Ọ̀yọ́ Empire so ṣẹlẹ̀ rí o? Bó bá ṣẹlẹ̀, ọjọ́ wo ló wáyé? Irọ́ pípa ò jẹ́ àmọ̀tìtọ́ wọn, ọ̀tẹ̀ ló tẹ Ọ̀yọ́ rí o. Ọ̀yọ́ Empire so ṣẹlẹ̀ rí o? Bó bá ṣẹlẹ̀, ọjọ́ wo ló wáyé? Irọ́ pípa ò jẹ́ àmọ̀tìtọ́ wọn, ọ̀tẹ̀ ló tẹ Ọ̀yọ́ rí o. Ògo àná lọ́yọ́ ń jà sí, ògo tí ó wúlò, ògo tó ti tán pátá. Ọ̀yọ́ tí ó nílẹ̀ wọn ló nílẹ̀ gbogbo. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ ṣọ́ra. Ọ̀yọ́ Empire so ṣẹlẹ̀ rí o? Bó bá ṣẹlẹ̀, ọjọ́ wo ló wáyé? Irọ́ pípa ò jẹ́ àmọ̀títọ́ wọn, ọ̀tẹ̀ ló tẹ Ọ̀yọ́ rí o. Àwọn blọ́gà Ọ̀yọ́ tí ń bẹ lórí ìtàkùn ayélujára.
Àwọn wèrè gbogbo.
Wọ́n fi ọwọ́ kó jọ̀gọ̀dí wálé.
Ó sì rí wàhálà.
Ìyá mẹ́ta ló jẹ arìndé òru wọn.
Sáwọ́ Àkàndá.
Ó ṣubú, ọfọwọ́ kómi.
Àkọ́kọ́ nu.
Ó tún fẹ́ fi ọwọ́ òun rún mọ́.
Ẹ̀kejì.
Ṣe ló kí ọwọ́ ẹ̀mí bẹnu.
Hey!
Ìpè ni wọ́n fojoojúmọ́ gbà lórí social media.
Wọn ò ní nísìmí.
Ara ilé àtúnkù wọ́n lè pè bọ́ bá yá.
Hey!
Wọ́n á ní àwọn ní kó rẹ́dẹ̀rẹ̀dẹ́ bá àwọn lórí ìtàkùn ayélujára.
Ẹ̀sán kọ́. Àwọn náà ni.
Ẹ̀kẹta ni pé wọn ò tún ní rí ìtàn kankan bàṣírí wọn mọ́.
Pé kí ni ọjọ́? Hey!
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí rẹ̀ ìgbà.
Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn.
Ọtún dé.
Ìwà ọ̀lẹ ní ń bọ̀ lẹ́lẹ́rù.
Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Ọ̀lẹ ṣe tán, ó ní wọn ò fẹ́ràn òun.
Okay.
Kò sẹ́ni tó kórìíra Ọ̀yọ́ o.
I wonder.
Ọ̀yọ́ nìkan ló kórìíra ìlú tó kù.
Àwọn ni.
Kò sẹ́ni tó underestimate agbára Ọ̀yọ́.
Àwọn ni.
Ọ̀yọ́ ní underestimate agbára Ilé-Ifẹ̀ tí í ṣe orírun gbogbo wa.
Ọlọ́ọ̀bá gbọ́. Ee.
Ọmọ òsì ní dàgbà kó ju bàbá lọ.
Àbí?
Ọ̀rọ̀ àlùfàǹsá pọ̀jù lójoojúmọ́ lẹ́nu àti lọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́ sí Ilé-Ifẹ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni.
Bá ti ṣe nù. Ee. Aṣọ máa lè.
Bẹ́ẹ̀ sì rèé, kò sájá tí kì í gbò.
Pé kí ni? Ee.
Agbójú ajá ni wọ́n ń pè ń dìgbòlugi.
Ó ti ya wèrè nù.
Àti pé torí ajá òde ni kì í jẹ́ akátilé lẹ́yìn.
Ee. Káàbọ̀, Àkàndá.
Èmi sì rèé, gò lásán mọ́gbọ́n ọ̀gbọ́ kọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ń ọ̀gbọ́n nǹkan kan.
Ẹ ti gé ọ létí.
Wọ́n ti gé Àkàndá ọ̀rọ̀ Awíkonko létí lọ.
Olúwa mi ò gbọ́ nǹkan kan.
Episode 3 lèyí lórí ìtàn empire Ọ̀yọ́ tó ti kú.
Ẹ́. Ní.
Ọ̀yọ́ dead empire. Bọ̀dá òpìtàn ní kó Ọ̀yọ́ sínú dààmúdàbò.
Baálé òpì.
Ìrọ́gun gidórí irọ́ pin.
Ẹ́.
Òótọ́ rìnrìnrìn ó lékè.
Òótọ́ délẹ̀.
Ìlú tá a fi wé kókò sáwọ́ ẹ̀ tá a wá fi gọ̀ǹgọ̀ alábẹ́ lù ú.
Ẹ̀hẹ́. Ẹ́.
Bọ́pẹ́ bọ́yá yọ padà yá náà ni.
Yóò yá yá.
Àtìbá di jagunjagun tó lágbára.
Ṣé ẹ gbàgbé?
Ó sì láwọn ajagun ta tiẹ̀ láàyè ọ̀tọ̀ tí wọ́n jọ ń lọ́ni lọ́wọ́ gbà, tí wọ́n jọ ń jalè-jalè jàlú káàkiri.
Ibi abadénú. Ẹ́. Ẹ́.
Àwọn abala ìtàn Àtìbà kan tí Ọ̀yọ́ kì í fẹ́ sọ síta.
Ẹ̀hẹ́. Go on.
Ìyẹn ni àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ìlọrin, àjọṣepọ̀ Àtìbà pẹ̀lú Emir Àṣítà.
Ẹ́. Okay.
Kí ló dé tí Àtìbà fi dalẹ̀ Ọ̀yọ́ tó ìtàn Olúewu pa?
Go on. Ẹ́.
Ojúlarí ọ̀rẹ́ òdenu ni.
Ẹ́ nà.
Àsẹ̀yìndé ní ọ̀wọ́pọ̀.
Káàbọ̀.
Ṣàṣeyàn ní fẹ́ni lẹ́yìn báyìí sí ńlé.
Ẹ́.
Tẹ̀rù tọmọ ní fẹ́ni lójú ẹni.
Ojú ayé ni.
Ajá Àtìbà ò torí olówó ẹ̀ sọdẹ.
Eye service.
Orí adẹ́tù ń pètè àrán.
Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Orí adaràn ń pètè ọba.
Go on.
Ó wu Àtìbà láti jẹ ọlọ́yọ̀ọ́.
Ẹ́.
Ó sì mọ̀ wípé agbára Ọ̀yọ́ ti ń dínkù, agbára ti ń bọ́ sọ́wọ́ Fúlàní Ìlọrin.
Pé kí ni? Nítorí Pé kí ni ọjọ́?
Ìdí ni pé wọ́n rí ìrànlọ́wọ́ Sokoto Caliphate gbà.
Okay.
Ọ̀yọ́ ò sì rí àǹfààní bẹ́ẹ̀ torí pé wọ́n ti jẹ ojú mẹ́ran, wọ́n ti balẹ̀ bọ̀nà jẹ́.
Níbo? Ẹ́. Wọ́n ti bá-
Gbogbo ìlú tí ó bá ràn wọ́n lọ́wọ́ ni wọ́n ti kógun jà.
Wọ́n ti kógun jà. Ṣé ẹ ráyé o?
Wọ́n wo wájú, wọn ò rí èèyàn kan.
Ẹ́.
Wọ́n wẹ̀yìn, kò sẹ́ni ó dúró.
Wá kàn nìkan sọ.
Àti balẹ̀ dí àpòpọ̀ pẹ̀lú àwọn ará Ìlọrin.
Ẹ́.
Ọgbọ̀ọgbọ́n, ẹ̀rọ ẹ̀rọ, ẹ̀bẹ̀ bá làáhọ̀dé.
Ẹ̀hẹ́. Ẹ́. Ní pẹ̀lẹ́. Ẹ́.
Díẹ̀díẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní súnmọ́ Emir Àṣítà láti pàṣẹ Mọ́gàjí Àjànàkú.
Okay. Ewu o.
Látòrí kéwú l'Àtìbá ti bẹ̀rẹ̀. Ó kéwú nílọrin, ó ṣe wòlímọ̀ ńbẹ̀.
Okay. Ẹ́.
Kódà ó tún gba láwà ní bàbá tútù.
Ẹ́.
Àtìbá di Muhammadu Saliu.
Ó pa ló kọ.
Emir Àṣítà fúnra rẹ̀ ló wé ní láwàní.
Ẹ́.
Wọ́n jókòó àdéhùn papọ̀.
Pé kí ni?
Bẹ́ẹ̀ bá fẹ́ kí n fa Aláàfin Olúẹ̀wù kalẹ̀, tẹ́ ẹ sì fẹ́ rẹ́yìn Ọ̀yọ́, ẹ bá ń dá májẹ̀mú pé ń ó jọba bọ́ bá dọjọ́ iwájú, n ó sì yí Ọ̀yọ́ tuntun padà sí ẹ̀sìn mùsùlùmí.
Ẹ́. Pé kí ni? N tó fẹ́ náà nù. Ẹ̀hẹ́n.
Tẹ̀lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, wọn ò kúkú jẹ́ kó ń orí Ọ̀yọ́ dé.
Pé kí ni? Okay.
Ọ̀yọ́ parí àgúnlá.
Ẹ́.
Aláàfin bógun lọ àgún tẹ̀tẹ̀.
Lẹ́nu ọmọ àlè.
Bí òun bá ti lè tún ìtàn Ọ̀yọ́ kọ, kò ní í sí yọnu.
Ẹ́.
Wọ́n sọ̀rọ̀ ogun gẹ́gẹ́, ètekéte, ìmọ̀kímọ̀.
Okay. Ẹ́.
Ìwájọwà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́.
Ìmọ̀tún ìmọ̀jọ.
Rẹ́gí ló ṣe rẹ́gí.
Bẹ́ẹ̀ni.
Àwòkó pàdé ẹ̀gà, aláròyé pàdé alápẹpẹ.
Ó dáa tán.
Ẹni tí ń tàràn bàbá tiẹ̀ ó pàdé ẹni tí yóò jẹ wọ́n.
Ẹ́. Ẹni wọ́pọ̀ nù.
Àtìbá padà sí Akéètàn.
Pàdé ẹni wáyà.
Ó ń kó àwọn ọmọ ogun tiẹ̀ jọ.
Okay.
Aláàfin Olúewu ọmọ nǹkan kan, ṣùgbọ́n kó tó kan Ewu Kíní kan ṣẹlẹ̀ tọ́bọ̀yọ́ jẹ́.
Ọmọ kú ń ta. Yóò gbọ́ ní. Báwo?
Ṣé ẹ gbàgbé pé lẹ́yìn ikú Abíọ́dún tá a padà tú ìdí ẹ̀ lọ́jọ́ iwájú, Àólẹ̀ Aró gangan lọ́jọba.
Pé kí ni? Bàbá Àtìbà. Mo jẹ́rìí ẹ.
Ẹ̀yìn ikú Àólẹ̀ ńlá rí Ọ̀nà Kakanfò Àfọ̀njá kú. Fúlàní tó kó mọ́ra náà lọ́pàá Àfọ̀njá.
Ó ní o.
Ńìlọrin Àfọ̀njá bá dì lọrin Gèrè Álímì. Àtìgbà náà nìlọrin ti ń kógun jọ̀yọ́. Dojúmọ́ ni wọ́n ń gbógun sí wọn.
Àwọn ni.
Gbogbo ọba tó jẹ lẹ́yìn Àólẹ̀, wọn ò tọ́jọ́ wọn kì í tó sùn.
Àtìgbà ti tà wọ́n.
Èyí tó lo oṣù 2, èyí tó lo 50 ọjọ́ péré.
Ṣé ẹ bá yé o?
Àsìkò Amọ̀dó nìlọrin tún kógun wá.
Again.
Àmọ̀dó, ọ̀kan nínú àwọn ọmọ Àjàǹpàtì tí í ṣe èkejì Àjàgbómògún ntọ́jọba Ọ̀yọ́ sẹ́yìn.
Káàbọ̀ Àkàndá.
Àjàgbómògún àti Àjàǹpàtì, Táyé àti Kẹ́hìndé ni wọ́n ṣe. Àmọ̀dó ńlọ́wọ́ jẹ ọlọ́yọ̀ tuntun.
Go on.
Ìlú Ọ̀pọ̀mọ́ ọjọba lórí Ọ̀yọ́ tó ti dahoro, Ọ̀yọ́ tó wà nínú ìkáyàsókè, Ọ̀yọ́ tó wà nínú ìbẹ̀rùbojo.
Nínú ìpayín keke. Nínú wàhálà.
Bóyá ogun Fúlàní tún lè dé lọ́la o.
Káì.
Ìdí ni pójú Fúlàní ò fi Ọ̀yọ́ sílẹ̀.
Ẹ nà.
Ẹni tá a máa wò tọkàn ẹni ọmọ gbọgbẹ́, ká fẹ́rù ẹni bẹ́ẹ̀ kù lọ́dà.
Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé Ọ̀yọ́ ò sí kanjú kọlù.
Pé kí ni ọjọ́? Bẹ́ẹ̀ ni.
Ẹ mú ẹ nà á, ẹ mú ẹ kì í, ẹran bí ò rẹ̀ kọ́ kì í tánu gba oṣù kámọ́rì fi pọmọ lára.
Na so easy. Bẹ́ẹ̀ ni.
Àwọn alágbára Ọ̀yọ́ ò tí ì bùṣe. Fúlàní mọ̀ wá wọn pé bá a gún ata lódó tá a lọ ata lọ́lọ́, ata ò ní torí ẹ̀kọ́ pàwàdà.
Wọn náà kéré. Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Ìran Yorùbá àtọ̀dàlẹ̀ ẹgbẹ́ra ni wọ́n.
Five and six. Ọjọ́ lẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní fa ojú àwọn ìjòyè Ọ̀yọ́ mọ́ra. Kò sí ìlú tàbí ìgbèríko tí ń san ìsákọ́lẹ̀ fún Ọ̀yọ́ mọ́. Ọlọ́yọ̀ọ́ ìgbà náà kò bá lórí ìlú kankan, ọba lórí Ọ̀yọ́ nìkan.
Empty space.
Ọba ìlú Ọ̀yọ́ nìkan ló jẹ. Nínú hílàhílo lọ́jọba, nínú ìkáyàsókè ọ̀tẹ̀ lọ́gàpèrè.
Kai.
Kíkú tó pe léwúrí ọmọ bá àpaládìẹ. Àmọ́dó ń gbìyànjú láti wágbára kún agbára.
Pé kí ni?
Èso ńlá tó bá tóbi gbàǹdùgbàǹdù, gọ́gọ́ gbàǹdùgbàǹdù la fẹ́ ká.
Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Nítorí ìdágìrì ẹni ó sùn ti mẹ̀kúnnù yọ jarun pálọ̀sì. Ọba mú Láńlókè mọ́ra. Àgbà ìjòyè ìlú Ògòdó ní Láńlókè.
Go on.
Ìlú táwọn Ọ̀yọ́ àti Tápà ti ń nájà, lára ilẹ̀ Tápà ló bọ́ sí.
Ibẹ̀ ló wà.
Tòsí odò Ọya ló wà. Yorùbá ti ń bẹ láàrin wọn pọ̀ ju Tápà lọ. Kódà gan-an, àwọn ọmọ ọlọ́lá Ọ̀yọ́, àwọn ọmọ olóyè bọ̀rọ̀kìnní Ọ̀yọ́, Ògòdó wọn ń gbé.
Ibẹ̀ ni.
Nítorí okòòwò ṣíṣe kókun ọ̀rẹ́ ó lè yí dandan. Ọlọ́yọ̀ọ́ fún Láńlókè lárẹ̀mọbìnrin ẹ̀ kó fi ṣaya.
Fẹ́fẹ́.
Odidi ọlọ́yọ̀ọ́ ń wá ojú rere. Ah, ọmọ ṣe o, ọmọ ṣe o.
Ó lágbára. Ó lágbára.
Òjò pàlàpà ọ̀sọ́ dàmógùn fẹ́wúrẹ́, ànìkànrín sọmọ ejò lófò.
Bẹ́ẹ̀ ni, Àkàndá.
Ọmọ rí odó ń sa ìrú iṣu pa ní kọ̀ọ̀kan. Ìlú alágbára dá láìlágbára nítorí ọ̀tẹ̀, nítorí agbára àwájò, nítorí ojú kòkòrò. Kò jẹ́ kí Ọ̀yọ́ ọmọ ọ̀rẹ́ láàrin ọ̀tá. Láńlókè ṣèyàwó ẹ̀ báṣubàṣu, ọmọ tí Aláàfin fún un gẹ́gẹ́ bí aya. Oògùn tá a fowó sí ẹ̀yìn àrùn ní gbé.
Ó ló ń lò.
Ńgbà ó jẹ́ pé ní ọmọ yìí wúrà kọ́ la tà á fún.
Bẹ́ẹ̀ ni.
Àníṣe ló lu ìyàwó ẹ̀ pa. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n mi dáadáa. Àló lu ìyàwó ẹ̀ pa.
Ó lù pa.
Àrẹ̀mọbìnrin Amọ̀dó Láńlókè lù ú pa.
Káàsì. Ọmọ
Àníṣe ló tún fúnra rẹ̀ ní ìnagijẹ.
Bọ́ọ̀lù jẹ́.
Ó sọra rẹ̀ di ọlọ́yọ̀ọ́. Àṣà tí máa ń dá ni pé ó kọ mi ni Amọ̀dó tí mo rán Amọ̀dó lọ sọ́run ọ̀sán gangan. Ó kọ mi ni Ajẹ́baba, mo mú Ajẹ́baba lẹ́rú.
Káì.
Yẹ̀yẹ́ àtàbùkù ọ̀hún kọ yọyọ. Sẹ́ni ó sábọ̀tì ní wojú òjò, ẹni ó ṣe nǹkan tùfù ní kí ìsẹ́yìn kò lé.
Bẹ́ẹ̀ni, Àkàndá.
Ó mọ̀ wípé òun ti ti ọ̀ká nírù mọ́lẹ̀ kó tó di pé afàyàfọ́ máa jà, kóun ó tètè wá kùnrin ẹsẹ̀ òun ńlọ́ba wá àbò lọ sí Ìlọrin.
Kó tó rí-
Ó ní oníkìlà kí bá ń gbọ́rọ̀ la lè fọ̀rọ̀ lọ.
Àwọn ni o.
Bó ògùn bá jí wọn àfọ̀rọ̀ ẹnu wọn làdó. Gbogbo ọ̀rọ̀ tí bá ń du akèrèǹgbè, odò ni ó tún fún Kíá ó ti darapọ̀ máwọn ọmọ ogun Ìlọrin.
Ó di ya. Káì.
Òun pẹ̀lú Ìlọrin, wọ́n wá jọ ń kógun wọ Ọ̀yọ́ wá.
Káì.
Wọ́n jẹ Ọ̀yọ́ keegun. Gbogbo nǹkan mèremère Ọ̀yọ́ wọn kó.
Wọ́n ti kó tán.
Wọ́n jẹ̀lú, wọ́n jáàfin ọba. Òótọ́ ni pé wọn ò mú gbèkùn, ṣùgbọ́n gbogbo ń tọ́ da ní Ọ̀yọ́ ni wọ́n kó lọ.
Wọ́n kó tán.
Ọ̀kan nínú àwọn ẹrú Ìlọrin tí wọ́n jọ wá, àfi bí ẹni pé ó ní Ọ̀yọ́ nínú, Jìmbà lórúkọ rẹ̀.
Jìmbà.
Gbogbo aṣọ egúngún Ọ̀yọ́ lọ́pàlẹ̀ rẹ̀ mọ́.
Káì.
Ó wá ń fi tìpátìkúùkù mú àwọn tó wà ní Ọ̀yọ́ láti gba ẹ̀sìn mùsùlùmí.
Ṣé ẹ ráyé o?
Ńlọba di pé ẹni tí ó bá fẹ́ kú kó yí orúkọ rẹ̀ padà sí ti mùsùlùmí.
Pé kí ni, Àkàndá? Di mùsùlùmí.
Ọ̀yọ́ tó bá kọ̀ tó lòun ọ̀gbẹ̀sìn, Ìlọrin ó tójú ẹ̀ yọ dàní, wọ́n sì tẹ̀yìn ẹ̀ tí bá kọ̀. Látìgbà náà ṣá ni Ọ̀yọ́ ti ń san ìsákọ́lẹ̀ fún Ìlọrin.
Ni wọ́n ti ń wórí fún Ìlọrin. Olóko bá dolè nítorí àṣejù. Bíi tìsẹ̀yìn náà wọ́n ṣe bẹ̀rẹ̀ ń gbà yẹn. Ẹ̀mí ìgbéraga wọn ò yín jẹ́. Ìgbérasánlẹ̀ tó lé olùrànlọ́wọ́ jònà. Ìwà nìkan jọpọ́n tó mú wọn tara ilé wọn lọ́pọ̀. Ọ̀wọ́n dé, wọn ò rówó àti rà á padà. Gbogbo ẹni Ọ̀yọ́ gbára gbọ́kànlé lọ́dalẹ̀ nítorí wọn ò dami tútù síwájú. Ó jẹ́ kí àtìtẹ̀lẹ̀ tútù wọn ó nira. Gbogbo ẹni ó yí wọn ká wọn ti gé jẹ. Gbogbo ẹni ó yí ọ̀ràn wọn lọ́wọ́ ó ní wọ́n ti tà lẹ́rù. Wọ́n ń lo ẹdẹ wọn bẹ́ẹ̀ dẹ̀jẹ́ tán. Wọ́n wá tẹ̀dẹ̀dẹ̀ wọn ọ̀rẹ́ ẹ̀dẹ̀ padà sí mọ́. Ẹ wá wáyé Ọ̀yọ́ kìkì àtẹnujẹ. Ọ̀yọ́ náà ní dalẹ̀ Ọ̀yọ́. Èkú ní gbẹ̀dí àdá. Ìwọ̀nba àwọn tí wọ́n gbẹ́ lẹ́yìn náà ló tún fi eyín ọ̀hún gé wọn jẹ. Ìrà ọ̀fẹ́ pòpòrò dénú. Oníkòyí Adégún, Ẹ̀dùn Gbógun, Sọlágbẹrú, Àtìbà ní ó jẹ́ kí Ọ̀yọ́ rí Ìlọrin gbà padà. Ẹjẹ́ àpàdé lápá kẹrin ìtàn tí ò rújú. Ǹjẹ́ Ọ̀yọ́ tiẹ̀ ní ẹ́ńpáyà gan? Báwo ni wọ́n ṣe lu ẹ́ńpáyà wọn? Apá kẹrin ni ká ti pàdé. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí ọmọ yín ó darapọ̀ mọ́ Yorùbá coaching class wa, ẹ ò fẹ́ kí gbogbo wọn gbàgbé èdè àti àṣà Yorùbá, ẹ̀yin gangan ò sì ráàyè láti máa kọ́ wọn. Mò ń sọ̀rọ̀ nípa ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun, Amẹ́ríkà ní, Canada ní, London, títí kan gbogbo European country pátápátá. Ẹ já sọ̀rọ̀ fún àlàyé kíkún lórí ẹ̀. WhatsApp nìkan ni ẹ ti bá mi sọ̀rọ̀, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Onídèmọdè TV fún Onídèmọdè game show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan. WhatsApp nìkan ni o, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrè bí òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò wa ṣe o. Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o. Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tó kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tó rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káàánú ọwá ní rí débi kọ̀rọ̀kọ́ndú. Perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà. Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ń ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó, ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp: +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website Dot online. Bọ́ ọ bá fẹ́ wẹ ègún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store. Ẹ̀bọ kéékèèké ní gbalá ìkúlà. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ. Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.